أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا.
Allahu Akbar.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. الله أكبر.
Allahu Akbar.
الله أكبر.
Allahu Akbar.
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة. Báwo ni Psalm 27, 24? Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó
Wà nínú ẹ̀.
Tó fìdí rẹ̀ sọlẹ̀ sí inú ọ̀gbun òkun, ó sì bẹ̀rẹ̀ sí ní ìsàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ta ni yóò tún ibi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò ṣàfẹ́rí rẹ̀, èyí àwọn oníṣàfẹ́rí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé Olúwa. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó sì lágbára. Ẹ gbé orí sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa ológun, òun ni ọba ògo.
Ọdún lọ
Sópin o, bàbá mímọ́.
Bóyá ọdún lọ sópin o, bàbá mímọ́. Ẹ ṣe àti sẹ́tù rẹ̀. Èyí tó kù afáwọn àgbà. Ètò ìwà làwọn ṣe yẹn. Ìkẹta káwọn àbàbà máa ṣe. Àkí gbogbo àwọn tí kí yẹ àwọn olùdarí ẹgbẹ́ tọ́lọ̀ gbogbo dúró tì wá. Àkí ọ̀tún àtòsí, àkí yé o. Ẹ ṣé. Ọlọ́run ní fi ẹ̀yin aṣojú àwọn èèyàn wa nílé tó wà ń bí, ẹ ṣé o.
Better by far.
Ẹ kú àdúrótì. Bó tiẹ̀ yàtọ̀ ń sìn sígbà tá a bẹ̀rẹ̀ ní 2004-5. Bàtà bẹ̀rẹ̀ ńgbà yẹn, kò sẹ́ni tó wà lẹ́yìn wa tọ́run ẹ̀ ò tí ọrùn ẹ̀ ò nà síta dáadáa. Àṣejọba ọdún 8, ó dàbẹ̀ ni kó ọrùn dúró dáadáa díẹ̀. Sákẹ́ àkìrí mọ́ púpọ̀.
Aṣọ dúró lọ́rùn.
Bó ṣe jẹ́ pé mẹ́rin tí ẹni tọ́lọ́run ní ká dúró tì kó wọlé nígbà àkọ́kọ́, àwọn púpọ̀ yóò kí mọ̀ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn. Ọlọ́run sọ̀rọ̀ lọ́sùn púpọ̀. Àwọn èèyàn làákàyè o, kí má sọ, kí má ṣe bẹ́ẹ̀ sọ, àwọn èèyàn ò ríran rí nǹkan tọ́lọ́run ṣe lọ́sùn. Àwa olóṣèlú mẹ́ta ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjíire, láti wà tó ṣèlú ti bẹ̀rẹ̀ lọ́lọ́run fún ní àṣeyọrí ṣe. Ọ̀ṣun dẹ̀ wà ń bẹ̀. Bàbá Awólọ́wọ̀ ló bẹ̀rẹ̀, bàbá Awólọ́wọ̀ parí sáà ẹ̀, ó gbéjọba fún ẹni tó wù. Ẹni tó gbéjọba fún ó ṣe èyí tó wù, ìjọba bọ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́wọ́ ó sì jọba tó fẹ́ ṣe. Ó gbéjọba fún ẹni tó wù. Ẹni tó gbé fún ó ṣe èyí tó wù, kò ṣe ti ẹgbẹ́ àti Awólọ́wọ̀. Ìjọba bọ́ lọ́wọ́ ẹ̀.
Allah. Allahu Akbar.
Aṣáájú Bọ́lá Ahmed Tinubu ó lọ́dún 8. Ọlọ́run gbà fún. Ó gbéjọba fún ẹni tó wù. Ọlọ́run ní káwọn tó gbéjọba fún kán ṣe kán ṣe tẹgbẹ́ kán ṣe tiẹ̀. Ìjọba sì wà ń bẹ̀ dèní. Ẹnì kejì nìyẹn.
Ẹnì kẹta nílẹ̀ káàrọ̀ òjì Ràúfù Arẹ́gbẹ́ṣọlá ni. Àtẹ tó fẹ́.
Àtẹ tí ò fẹ́.
Ohun tó lọ́run ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni, alhamdulillah.
Ọlọ́run ló ṣe.
Alhamdulillah. Iṣẹ́ Olúwa ju tàbá lọ. Dáríjì ni ká má mà jẹ́.
Àwọn mẹ́ta tọ́lọ́run rí fún ṣe nìyẹn.
Allahu Akbar.
Àìpé mẹ́rin. Ọlọ́run lè ṣe lọ́la kókó mẹ́rin. Àwọn mẹ́ta tọ́lọ́run rí fún. A ṣèjọba ọdún 8 níbí pẹ̀lú àṣẹ àtàtẹ́yìn Ọlọ́run. Pẹ̀lú àṣẹ àti àtẹ́yìn Ọlọ́run, a gbé fún ẹni tí a gbà wípé tí a rò wípé tiwa ló ń ṣe, tẹgbẹ́ ó dẹ̀ máa ṣe agbé fún.
Allah.
Ó da ẹgbẹ́ ó dà wá. Àrí bó ṣe rí.
Allahu Akbar.
Ẹdú ẹdú ẹdú, ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ lẹ́nu, ọ̀rọ̀ wà lẹ́nu.
Ayé wà.
Torí àwọn tí wọn ò fara balẹ̀ tán sí lọ́sùn, tán fara balẹ̀ láti mọ wúlẹ̀wúlẹ̀ kàtìkàtì náà ń wí. Ńgbà tí mo lọ nawọ́ ṣéwù sókè ní Ìkirè, mo sọ pé ọdún 3 la fi ń bẹ̀rẹ̀ pé ẹ wá kí ni yóò gbọ́dọ̀ bàjẹ́. Ọdún mo tún sọ lẹ́nu ni o, torí àwọn kan ọmọ òun fẹ́ gbọ́rọ̀. Ọdún 3 la fi ń lé pé ah, oúnjẹ dáwọ́ sí yìí ò ṣeé ṣe. Tó o bá tiẹ̀ ro ti ara tiẹ̀ ro tàwọn tó wà lẹ́yìn, kí lábá ẹ̀ dù. Mo sọ nǹkan lẹ́nu, mo dẹ̀ sọ gbogbo yín lẹ́nu. Ta ni èmi àti ẹ ní gbólóhùn aṣọ láàrin wọn kan tó dé ta tó bẹ̀rẹ̀ sí ń dìde? Kò sí o.
Allah.
Àti ètò ga lára wọn, àti ètò kúrú, àìdá nínú ẹjọ́ ipò ni àbí ní bọ́lọ̀ ń ṣe dá wọn. Kọ́ ni kí mo ń bu wọn, kí mo ń bu wọn, àti ètò ga nípò àti tó kéré nípò lára wọn. Kọ́ sọ pé bí kan la ti ní gbólóhùn aṣọ tó fi ń bá mi jà, nǹkan la ọjọ́ sọ o, tó wá di pé wọn ò gbà fún mi tó fi kẹ̀yìn sí mi. Kò sí o. Mi ò ẹjọ́ mú bọ̀, mi ò béèrè ipò, mi ò béèrè owó, mi ò béèrè kẹ́kẹ́ ìgbọ́rọ̀ sí mi lẹ́nu. Ohun tá a béèrè ni pé ẹgbẹ́ yìí ò gbọ́dọ̀ dàrú. Ẹgbẹ́ tá ọjọ́ ẹgbẹ́ tẹ bá wa lẹ́nu ẹ̀ kì í ṣe pa dání, ẹgbẹ́ tẹ bá wa lẹ́nu ẹ̀ yìí, omi, ẹ̀jẹ̀ àti ìfaragbolẹ̀ lọ́lọ́run bá gbé dúró. Ẹ wò yẹn, ẹ má jẹ́ kó dàrú. Ọdún 3 la fi sọ bẹ́ẹ̀. Àwọn tí ò yé ń sọ kátikàti, kò sẹ́nìkan lára wọn tó bá dẹ̀wà kó bọ́ta wípé ìyapa inú wà láàrin wa nínú ilé tó fi lọ́njà ń ta gbogbo wọn. Nìkan ni o, ní méjì ni o, ní àkópọ̀ ni o, àtẹni tó ga lára wọn o, àtẹni tó kú lára wọn o, tó kéré nípò lára wọn ni o, kò sẹ́ni tí mo bá sọ̀rọ̀ tó jẹ́ pé abára wa jà. Akàn wọ́n dé ta náà bẹ̀rẹ̀ sí sọ kàtìkàtì.
Allah.
Wọ́n dé ìta làwa ń gbọ́ àlùfàǹṣá. Àwọn ọmọ kan wá bá mi, wọ́n dẹ̀ wá mi. Wọ́n ní báwo ni káwọn ṣe rìn, báwo ni ti fẹ́ rìn. Mo ti ṣe gómìnà tèmi o, ẹ̀ńtà gbé bẹ̀ ló wà ń bẹ̀. Gbogbo nǹkan tí ẹ fi dúró tì mí, ẹ lọ fi dúró tì. Wọ́n wà ń bí, wọ́n wà ń bí, lára wọn wà ń bí. Wọ́n dẹ̀ lọ bá wọn pé a ti lọ rí ọ̀gbẹ́ni, ó ní gbogbo nǹkan tá a fi dúró tì òun ká fi dúró tì ẹ̀. Ohun tó ń sọ èmi kọ́ la sọ.
Ọjọ́ ọ̀rọ̀ máa wà tó máa jáde, nǹkan tó bá wọn sọ lẹ́yìn ọ̀rọ̀ yẹn.
Simba.
Àwọn ní wọ́n sun ẹkún kúrò ń bẹ̀ ni. Kí la gbọ́ yìí? Àwọn ọmọdé yẹn wà ń bíbá yìí o. Ìkànnì yẹn. Ńgbà tí ọ̀rọ̀ fẹ́ bọ́ lọ́wọ́ wọn tán, ìkọ́ra wọn wá bá mi. Ẹnì yẹn bí tí bá tẹ́ ti ń ka ìyá rí àkàárẹ̀ ni. Ó ní èmi náà ló ní kóun lọ bẹ̀. Àṣẹ mi lòun tẹ̀lé tóun fi lọ bẹ̀, tóun fi kúrò, torí tí mo ti pàṣẹ ìwò gbọ́dọ̀ yí padà. Mo tó ẹ kí n sọ. Ẹ kí n tún fàṣẹ yẹn sì kí n fi yí padà. Mo ní màmá, obìnrin ni, àgbàlagbà ni. Mo ní màmá, òkété gbàgbé àbòsí.
Ìgbà alátẹ ó káwọ́ lérí.
Ọjà ó káwọ́ lé ẹ̀pà òbóró mọ́.
Ó ti lọ.
Bí mo ṣe ń sọ ìyá máa gbọ́.
Allah.
Adẹ̀dùn kì í lọ́kàn ẹ̀.
Ọmọ.
Ìkọ́lára wọn lẹ̀, ìkọ́lára wọn lẹ̀, ìkọ́lára wọn lẹ̀. Yóò mọ́. Òun àti ìkọ́lára àwọn olórí ìjọ wa yìí. Wọ́n wá ń sọ̀rọ̀. Ó lọ gbẹ́ni lórí kò ń lọ síbi tó ń wà o, lóun fi lè kúrò ń bẹ̀ o. Mo ń sọ ilé ìkẹ́kọ̀ọ́ fi mọ̀ yí pé kò síbi tí wọ́n lọ tó ti jàre. Màá sọ ilé ìtẹ́ ẹ̀gbọ́n yẹn gbọ́n lé mi. August 26, 2021. Ọ̀gá pátápátá ní ká ṣèpàdé pẹ̀lú àwọn aṣojú òun l'Àbújá. Ọ̀gá wa pátápátá. Ó ní wọn àwọn méjì sí wa ká bá ṣèpàdé l'Àbújá. Àwọn 31 nínú àwọn tó jẹ́ ọ̀gá ìjọ tiwa, wọ́n pàdé pẹ̀lú àwọn aṣojú ọ̀gá wa pátápátá l'Àbújá. Àwa sọ síwájú, àwọn bẹ̀rẹ̀ pàdé níbi aago 10, ó parí láago 3 àárọ̀. Wọ́n ní mẹ́rin, wọ́n ní mẹ́rin ni. Ó parí 3 a.m., wọ́n ní 4 a.m., 3 a.m. náà jí mi, èmi ń sùn tèmi torí èmi kọ́ ló bá ṣe pàdé, àwọn ló bá ṣe pàdé. Wọ́n á fẹ́nu kò sí nǹkan méjì mẹ́ta tí mo gbọ́. Wọ́n ní pé èèyàn ò lè máa báyàn ṣe kó ti síta, kó a máa gbádùn nínú yàrá, kó ní kó máa pàtẹ́wọ́ fún òun. Tó bá fẹ́ kí a máa pàtẹ́wọ́ ìka má ṣe pè fún ẹ, àyàfi kẹ́ ẹ fi ti pé ẹrù tiwa náà wọ́n èyí tẹ́ ẹ ti kọ̀yìn sí wa tó a ti gbà. Ṣùgbọ́n kẹ́ bá a ṣe wá ń lọ yìí o, ẹrù tiwa mọ́rọ̀ yìí o. Tẹ́ ẹ bá fẹ́ ká lè ráwọn ọmọ wa bá sọ̀rọ̀ kọ́ lè ṣe tí. Wọ́n á ní pé wẹ́ kò sí bá a ṣe lè sọ, ẹ̀yin lè wà ń jọba lẹ́nu, a lè la pọ̀ jù yín lọ, a dẹ̀ fún yín lọ́wọ́ ọkọ ẹ̀ wà ní
ìjọba.
Àtìpó tó ń yànyàn sí àtẹ̀yí tó ń dìbò nínú ẹgbẹ́ àti nínú ìjọba kò ń ṣe going forward o, léyìí tó ń bọ̀ lásán o. Ẹ fún wa ní 1/3, kẹ́yìn mú 2/3. Ẹ fún wa ní ìdá kan nínú mẹ́ta, kẹ́yìn mú ìdá méjì nínú mẹ́ta. Aṣojú ọ̀gá wa pátápátá, à ó la jọ ń lójú pé òun ò gbà yí pé a lè gbà bá ṣe gbà. Wọ́n wá jí mi, èmi mo ṣiṣẹ́ kí n tó pàdé wọn nípàdé, àwọn ti sùn, èmi ò sùn, wọ́n wá jí wọn ti dára. Mo ní èmi á fọwọ́ èmi o, ẹ gbà pé nǹkan táwọn arábí yẹn bá ti sọ, èmi náà ló sọ yẹn. Mo wá fi bọ̀ tí kò sí pé tẹ́ bá fẹ́ kí n bá wọn wá polongo ìbò ìyẹn, mi ò ní sọ́ọ̀sì tàlẹ́ mi, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí. Èmi ni mo sọ, mo support nǹkan tó ń ṣe o, màá fọwọ́ sí o, ṣùgbọ́n tẹ́.
Ẹ bá fẹ́ kí n bá pọn polongo níta o, àwọn èèwọ̀ wo, àwọn èrè kan wà tẹ́ gbọ́dọ̀ rìn. Tẹ́ ẹ bá rìn, aṣòro díẹ̀. Adẹ̀ kúrò, adẹ̀ ṣètò bá a ṣe máa rìn, àbí nọ́jìmìnà má dúró síbẹ̀, má bọ̀, má bọ̀ gbọ́dọ̀. Ìwọ àti Bọ́lá la ní kẹ́ wá rìn ètò kù. Tá a bá máa gbọ́ èsì ìpàdé tá a ṣe lóru ọjọ́ yẹn, tá a máa mi ò ní sọ jù bẹ́ẹ̀, tá a bá máa gbọ́ èsì ìpàdé tá a ṣe lọ́jọ́ yẹn fún àjọṣepọ̀ tó kúná, bóyá kálẹ̀ yìí tó ṣu a máa gbọ́.
Allahu Akbar.
Tá a bá máa gbọ́ èsì ìpàdé tá a ṣe lọ́jọ́ yẹn, tó ẹ ká fẹ́ gbọ́ èsì ẹ̀ tá a ṣe lọ́jọ́ yẹn, tá a ní káwa mú ìdá kan nu mẹ́ta, káwa mú méjì nu mẹ́ta. Kò ń ṣe ìjọba tó ń ṣe lọ́wọ́ o.
Eléyìí tó ń bọ̀.
Èyí tó ń bọ̀ ni o. A ti fara mọ́ ẹyẹ tó ń dá sí wa o. Bóyá a máa gbèsè ẹ̀ lẹ́nu. Kò wá sí rìn táàrin láyé láti rí wípé ìyapa ẹnu ò sí tá a máa fi dìbò yẹn. Nǹkan tá à ń gbọ́ rèé o. Ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń polongo ìbò, gbogbo gbogbo wọn ti gbàgbé lẹ́nu. Agbẹnu ògbùfọ̀ wọn sọ lórí OSBC pé ẹni tó ń bá pè tó bá wá sí ibi ìpolongo ìbò tó bí ẹ bá rí òun ló mọ̀ o. Wọ́n sọ bẹ́ẹ̀ àbọ̀n sọ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ o, tala ta ni ó jẹ́ Yorùbá àtàtà tá a gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn táwa ní pé òun ò gbọ́? Èmi ò mọ, ọmọlúwàbí lèmi.
Ọmọlúwàbí lèmi.
Mi ò sọ láǹgídí.
Ọmọlúwàbí lèmi.
Ọmọlúwàbí ni mí. Kò sẹ́ni tó ń bí dáadáa. Tó nílé tó níran tá a gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tá níbẹ̀ ló máa wá, òun á dúró síbẹ̀, kò sí bàjẹ́ wa tó ń ṣe. Abẹ́rẹ́ ló bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ tó dètè.
Balẹ̀ ó dìtàn.
Ibi tó ń rò sí kọ́nà ti bá a. Torí pé ìtìjú ò sí fún wọn, wọ́n kó ọ̀rọ̀ ara wọn jẹ. Dípò kan dẹ̀ dákẹ́, wọ́n tún wá ń bú aláìṣẹ̀. Wọ́n lẹ́ni tí ò ẹni tí ẹ sọ pé ẹ fẹ́ rí. By their second year, wọ́n ti ní pé bíbá wa rìn wa gan làwọn ò ṣe wọlé dáadáa lákọ̀ọ́kọ́.
Wọ́n sọ bẹ́ẹ̀.
November 2020, yes. Wọ́n sọ yí pé Ebola wà lára ara wọn, kì í ṣàwa. 2020 wọ́n bẹ̀rẹ̀ Ebola campaign. Wọ́n àsanwó oṣù òṣìṣẹ́, àsan pension, olùjẹ́ káwọn wọlé tààrà. Afẹ́wá bá wọn ṣe second year anniversary. Ó ní tá a bá wá ìlú àbàjẹ́, àwọn aráàlú ò fẹ́ rí ara wọn láì kí ń ṣàwa. Àwọn ló sọ bẹ́ẹ̀, àwọn kọ́. 2020 November.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìlú àdàrú tá a bá wá o. Àwọn èèyàn ti wá gbàgbé.
Wọ́n ti mọ̀ pẹ́yìn lẹ́ lọ sùn nù.
Wọ́n láwọn àlàjẹ́ kan wọlé. Àwọn nìyẹn.
Ọlọ́run nìyẹn.
Àwọn nìyẹn. Àwa nìyẹn. Ọlọ́run nìyẹn. Àwọn nìyẹn. Àwa la wà níbi tá a wà yìí. Ọlọ́run nìyẹn.
Allahu Akbar.
Ọkàn wọn balẹ̀ púpọ̀. Ipe pẹ́pẹ́ ọ̀rọ̀ pẹ́pẹ́ nǹkan tá a ṣe, nǹkan tá a sọ, nǹkan tá a rò la máa fi dájọ́. Ọlọ́run adájọ́.
Allahu Akbar.
Mo mọ̀mọ́ sọ lé ní nítorí púpọ̀ èèyàn lọ́rọ̀ yóò yé. Wọ́n kàn ń gbọ́n da lórúkọ mọ́ sápà. Wọ́n sọ kó tó mọ̀ ń pa ẹ̀.
In any way, àwa sọdún bí ni àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé Ọlọ́run àtúparí ọdún yìí.
Story ti change. Ẹ̀gbọ́n
Àwọn tí ó ti lọ tó ti padà sọ́yìn tó ti wá, pàápàá jùlọ ìkan lára wa tó padà láìpẹ́ yìí, arákùnrin Olúwarótìmí Akérédolú, èèyàn ńlá ni o, ó ṣe rárá púpọ̀, torí a lè máa sọ̀rọ̀ tá à ń sọ yìí bó ṣe ń dùn yìí